Nínú ìwé Jeremáyà, Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Lébẹ̀ ni Ọlọ́run ó rán wòlíì rẹ̀ Àìsáyà, àbí Jeremáyà jàre. Ó rán sí ìran ọmọ Ísírẹ́lì hàn lùgbà kó jẹ́ pé wọ́n ti rora ran pin. Ó rí wí àwọn ọmọ Ísírẹ́lì nì wí ń kì í rò ó yàtọ̀ sí ń kì í rò. Ṣùgbọ́n òun mọ̀ nínú ọkàn ara òun pé èrò òun sí ọ gẹ́gẹ́ bí ọ̀nì kọ̀ọ̀kan rè gbọ́ mi náà ló ní bá. Yí èrò ire ni, yí èrò ni láti fún ọ láyọ̀, láti fún ọ lálàáfíà, àtúgbẹ̀yìn kọ́ dára. Yí èrò òun sí ọ lè yí nì. Èyí gan-an lé ẹ̀kẹ́ jẹ́ nkọ̀ agbájúmọ́ èrò tọlọ́run ní kó a rò. Ní mo ro nǹkan ọmọnìyàn ń ṣe sí ọ, bóyá níbi iṣẹ́ ni, bóyá lẹ́nu òwò rẹ ni, bóyá nínú ilé ni, nǹkan Ọlọ́run bá ti rò sí ọ, òun ní ẹ̀kọ́ gbájúmọ́. Yí èrò òun sí ọ, yí èrò ire ni, yí èrò àlàáfíà ni, yí èrò ayọ̀ ni. Òun ní ẹ̀ka jẹ́ nǹkan fún ọ nírètí. Ọlọ́run lèrò rere kọ́ o, mo rora rẹ pin. Mo ṣeun kẹ́ yẹ. Mo ṣeun kó jẹ́ pé ó yóò kó bá ọkọ̀ bá rẹ́kọ̀dù rẹ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Èrò rámúrìn kẹ́ nínú ayé, èsì òkú ṣe pàtàkì. Ìráyè hàn yóò bà ọ́ jẹ́. Ìráyè hàn wí yóò wí àdínà mọ́ ọ. Ìráyè wí ẹ nǹkan Ọlọ́run fẹ́ ṣe ni àgbà sọnù. Ṣùgbọ́n Ọlọ́run kò mọ ṣe wàrà rẹ lé wàsálà. Yí èrò ń sí ọ, yí èrò ire ni, yí èrò ayọ̀ ni, yí èrò àlàáfíà ni, yí òpin kọ́ dára ni, ń àmúkọ́ ọ́. Ń kọ́ ń wà nìkan mọ́kàn dà níyàn ni, ń à ṣe kọ́ ọ́. Ọ̀nìkan bá ti bá ní sọ̀rọ̀, òun náà gbájúmọ́. Gbájúmọ́ Ọlọ́run, gbájúmọ́ ìlérí rẹ̀. Ọ̀rọ̀ tọ́lọ́run ní yẹ kẹ́ jẹ́ ológun. Kí èrò Ọlọ́run, wọ́n gan yẹ kó a béèrè lọ́wọ́ rẹ. Lórí ọmọ kò bí, kí èrò Ọlọ́run. Ọlọ́run yóò ọmọ kò mú kọ́. Àtúwọ́ fúnra rẹ̀, ìjọ àfúnṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kí èṣe kí ọ̀rọ̀ aráyé yẹn kọ́ rẹ̀ tà. Oríṣi ńlá dé ọ̀rẹ́ kàkà ọ̀rẹ́ kò séyìn. Kàndà wé ayọ̀ tọ́mọ ni, wé ayọ̀ ṣàṣeyọrí. Ìṣùkúrù kan ẹ̀ àrè, ẹ̀ là na lé lébẹ̀. Ọlọ́run kò mọ ronú bà. Yí èrò tí ń sí ọ̀rẹ́, ò ní kó a rò, ò ní kó gbájúmọ́, yóò ní ọ̀ràn án lọ. Èrò tọlọ́run ní ká ro. Ìlérí rẹ̀ ní kó dúró lé lórí o. Òun là pátá ayérayé ké kùnà. Gbẹ́kẹ̀rẹ́ lé. Mo gbọ́ tẹ ráyè hàn. Ráyè hàn mọ bọ́ ṣe mọ̀ mọ̀ ọ̀rọ̀. Kan mi kọrin òwe burúkú sọ̀nìyàn. Òun gan orí èrò Ọlọ́run ló àkọ́ ìgbẹ́kẹ̀lé rẹ lé. Ibẹ̀ ló àkọ́ ìrètí rẹ lé. Ibẹ̀ lọ tí a gba okun àti agbára. Kó bá ti kábà ní wí èrò Ọlọ́run sí ọ ní ilé kò dé múra sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé rẹ kó ayé ayọ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Èrò ire kọ́ Ọlọ́run ní sí ọ, òun láwá sùn múṣẹ o. Lórúkọ Jésù Kristi, wẹ́ àkàbámọ̀. Wọ́n láàárẹ̀ nígbẹ̀yìn o. Ọ̀nì kan bá jẹun gbẹ̀yìn, ẹ ṣàjẹbàjẹ́. Ọ̀nì bá jẹun gbẹ̀yìn, òun lá jẹ́ kó dára jù. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, èrò kọ́ Ọlọ́run ní sí ọ, èrò eré ni, á sì múṣẹ. Ẹ apẹ́ o, ẹ àjìnà. Kí Jésù mọ̀ wí ní wa ni. Mi ẹ apẹ́, mi ẹ àjìnà. Èrò rẹ̀ sí ọ, á sì múṣẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kán bá béèrè, ọ̀nìkan ya ṣú ọ lúkẹ́. Wí èrò Ọlọ́run sí ọ, wí ètì yí padà, wí èrò rere. Orúkọ mi ni Òjó ọmọ Àbálábí tán. Ire o.